Ti ra ìwé My Life, mo ti rà á, ṣe ti rí? Mo dẹ̀ ti kà á débi kan, mo ti kà á débi tí bàbá yìí, Sir Ahmadu Bello, tó fi sọ pé Ìlọrin is Yorùbá land. Ẹ̀yin wá wọ Yorùbá land, ẹ fẹ́ wá gba Yorùbá land lọ́wọ́ wa. Ẹ wá believe pé we supposed to be talking to you ọmọlúwàbí lì. Kò sí ọ̀tọ́ máa bá yín sọ̀rọ̀ ọmọlúwàbí lì. Kò ní dá fún emir yín yẹn. Àwọn ìran bàbá ẹ̀, grandfather ẹ̀ àbí nǹkan kan, àwọn ni wọ́n pa àwọn grandfathers tiwa. Àwa ọmọ Àfọ̀njá, àwa ìran Àfọ̀njá, we are now out, we are now out láti kọ ojú ìjà sí yín.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Tí àwọn èèyàn bá ń hu ìwà tí ò da láwùjọ, tí wọ́n dẹ̀ ń gbéra wọn bíi pé they are just too nice and too this and that, we are supposed to be letting them know that the world know their secrets. Olúlẹ̀yẹ, ok, má bínú, Olúlẹ̀yẹ Ebenezer, ẹ káàbọ̀. So nǹkan táwa ń ṣe nìyẹn. Mehmet Depsy Afọlámi, welcome, bros. So Alufulani máa ń ṣe bíi pé òun lòun mọ ànábì jù, òun lòun clean jù, òun ni àáfàá kan tí ọwọ́ ẹ̀, there is no stain in his hand. A dẹ̀ rí pé èmi gan rí, apart from people telling me pé ó ṣe báyìí, ó ṣe báyìí, mo mọ̀ ní pé kò kí ń ṣèyàn kan tó dáa. Mo mọ̀ pé apanimáyọ̀dà kan ni, kò yé yín. So à ń play this audio, àsìngbà nígbà tí kíní yìí ṣẹlẹ̀, a kì í ṣe witness nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. Àwa dẹ̀ rí fídíò yìí níta ni làwa ṣe fẹ́ play ẹ̀, kò yé yín. As seen on Facebook, we are going to play it, kò yé yín. So kí Alufulani má believe wípé maybe irú ìtí wọ́n ń ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn, òun náà fẹ́ ṣe pẹ̀lú everybody. As seen on Facebook, as seen on social media, that is why I am playing anything on social media. Everybody has the right to play it. Thank you. Ẹ jẹ́ ká go straight.
Fúlàní mi ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Ìkíní lórí olórí burúkú tó ń pè ní
Mo ń bọ̀.
Torí ọlọ́pàá.
ọ̀kan lọ́mọ yẹn.
Torí ọlọ́pàá.
Tẹ́lẹ̀ ọ̀kan lọ́mọ yẹn tó máa
Ẹ má bínú, mo ti fẹ́ máa kọ́ tiẹ̀ tó bá gbé ẹjọ́ wèrè yẹn débi. Ẹ má gbẹ́jọ́ débi, ẹ má sọ̀rọ̀ ẹ bí.
Ẹ bá wa máa like and love.
Ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ àwọn wèrè yẹn bí. Ẹ tẹ má sọ ara òní. Anybody bá ti parọ́ tí ò bá ti ọ̀rọ̀ ẹ bá ti ní base, ẹ má sọ, ẹ fà wọn yẹn lẹ̀.
Alright, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tẹ́lẹ̀ má dárúkọ yìí náà ni.
Àlùfùlání.
Ẹ dárúkọ yìí náà ni, Àfúlàní ni.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, báwo la Àlùfùlání ṣe ń jí owó?
Àgbà fún yín, nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn wọ́n ẹ̀kọ́ mú ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára tàbá tó ẹ̀kí kọ̀ọ̀kan tó máa ń polówó rẹ̀ kò sí contact communication, ó gbà sílé. Ó dúpẹ́ ìwé ẹ̀kọ́ mẹ́ tó gbà sílé, olóṣèlú lọ sọ́dọ̀ ẹnìkan bí ayé wọn of girlfriend ẹ̀ tó ní òkè fẹ́ Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, tí ló máa lọ sí kan lọ́dà lọ́dà tí.
So nǹkan tí caller tí ó pè sórí Saheed Shittu show tó ń sọ ni wípé ó ní Àlùfùlání, ó ní ó wá sí Amẹ́ríkà, kò lè stay sí hotel, so ó ṣáà stay sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ yẹn, wípé ó wá jí. Ẹ jẹ́ ká tún gbọ́ bẹ̀ yẹn so that a ní sọ nǹkan tí ò lọ, kò yẹ yín sìn. But a gbọ́ tó sọ pé Àlùfùlání o, ó wá sí Amẹ́ríkà o, ó stay sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tòun. Do you understand?
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ àwọn wèrè yẹn bí. Ẹ tẹ má sọ ara òní. Anybody bá ti parọ́ tí ò bá ti ọ̀rọ̀ ẹ bá ti ní base, ẹ má sọ, ẹ fà wọn yẹn lẹ̀.
Alright, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif, tó jí 10,000.
Ó porúkọ ọ̀rẹ́ yẹn, ó ní orúkọ ọ̀rẹ́ tí Àlùfùlání dé sílé ẹ̀, his name is Alao Lateef, wípé ó lọ sílé ẹni yẹn, ó jí $10,000 nígbà yẹn ni o, ó jí $10,000. Kò yé yín? Tó bá yẹ pé irọ́ ni wọ́n ń pa, Àlùfùlání lè wá clear rẹ̀. A ti kọ́kọ́ play video kan lọ́jọ́ kan tí woman kan accuse Àlùfùlání pé ó jà òun lólè, wípé ó bèrè, ó ṣàjà woman yẹn lólè. It cannot be that everybody is coming out to lie against him, tóun dẹ̀ máa sọ tó bá máa dúró de Allah, Allah wá clear òun. We know that Allah will clear nobody. Jesus will clear nobody. Even these days gan sef, àtìgbà táwọn òyìnbó ti kó gbogbo nǹkan wa lọ, ìbílẹ̀ gan ò clear nobody. Kò yẹ yín sìn? So Instead tí Alufulani máa wá tó máa wá clear ara ẹ̀, kò wá clear, kò tí ì jáde wá clear ara ẹ̀. Ó ń dúró de Allah. A dẹ̀ mọ̀ wípé ó dìgbà tí everybody bá kú kíyàn tó wá rí, kíyàn máa lọ rí Allah, but he's waiting for Allah for him to be cleared. So he went to, ó lọ sí America, wọ́n gbà sílé, wọ́n save ẹ̀ ní owó. Ìyá mi, Alufulani ó lè ní owó jí $10,000 ní US America, wọ́n tún ti wọ́n lè ní US o. So ìyẹn save ẹ̀ ní owó hotel tó máa ná. Kí ló máa fi wọ́n? Instead tó máa appreciate ẹ̀, what did he do? He went stealing. Please, is that good? Is that nice? So táwọn èèyàn bá lọ láti Nàìjíríà sí lọ sí Amẹ́ríkà àbí lọ sí wá sí UK, tí wọ́n gbà wọ́n sílé, wọ́n máa pariwo pé, "Ah, àwọn ará UK wọ́n ti wicked jù, àwọn ará Amẹ́ríkà wọ́n tiẹ̀ dá wọn láàánú èèyàn." Ẹ jọ̀ọ́, why would they láàánú anybody when they look at this one that call himself a celebrity? He came to them. You don't understand the language. Ah, you go and get somewhere that will interpret for you. This is a Yoruba speaking language. So wọ́n gbà ẹ́ sílé, wọ́n save ẹ lówó owó hotel. Kí ló tún máa ṣe? Ó lọ bẹ̀, ó lọ jalè. Ó ti bà ọ̀nà jẹ́ fún other people tó fẹ́ wá, because ẹ̀yìn tí other people bá wá ń sìn, tí wọ́n nání wọn, tí wọ́n tiẹ̀ tí wọ́n ṣoore fún wọn, tí wọ́n gbà wọ́n sílé, tó yẹ kó lọ waste owó ní hòtẹ́ẹ̀lì, they will say people abroad are wicked. Why would people abroad not be wicked when we are seeing this kind of a thing? Why should we not be wicked? Tó yẹ pé ìgbà tá a bá ti ṣe oore fún yín, ibi lẹ fi ń san. Ṣé ọ̀rẹ́ tó gba Àlùfùlání sílé yẹn ń sìn, ṣé á tún fẹ́ gba àyàn míì sílé? Kò ní try ẹ̀, kò ní try ẹ̀, torí $10,000 kì í ṣe owó kékeré. Ẹ mọ ọdún tẹ́ni yẹn ti ń save owó yẹn bọ̀. Somebody will just save money, maybe one year, 2 years, you go come there and you steal it. Nǹkan jàmú á fìbọn sí ẹ lórí, afọ orí ẹ. Jàmú á pa ẹni yẹn, even òyìnbó gan á pa ẹni yẹn. Irú ẹ ló máa wá wá sórí Facebook, wàá máa ẹ ka message ná. Message báwo? Ẹ mò ń ka message, but ẹ yẹ ká sáré ṣe lè because of time.
Tó ní £10,000, tó ní $10,000.
Ta ló jí owó?
Èyí tó ní wọ́n dárúkọ iná ni.
Àlùfùlání.
Ẹ̀dárúkọ iná ni, Àlùfùlání ni.
Fúlàní ló jówó o.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tún ọ̀rọ̀ yẹn sọ, báwo ni Àlùfùlání ṣe ń jí owó?
Àgbà fún yín, nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Àlàó láti tó dọ̀rẹ́ ti ní. Ìyẹn wẹ́kọ̀ mú ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára tàbá tó ìdílé kan tó máa ń polówó rẹ̀, kò sí contact communication, ó gbà sílé. Olùgbé wẹ́kọ̀ mẹ́ tó gbà sílé, olóṣù lọ sọ́dọ̀ ẹnìkan bí i one of girlfriend tó lóun kẹfẹ́ Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago.
Ó loud jù.
Tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, ó ti ló máa lọ̀sẹ̀ kan lọ́dà lọ́dà tí. Now ó ti jọ́ kejì, ó sì sùn. Ìjọ kẹta ń torí ọ̀rọ̀ yẹn, aláàjì, aláàjì, ẹ mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ ayé ò balẹ̀.
Ìgbà tó ti jalè.
Ẹ sáré pàṣẹ òsì aláàjì kìíní kan.
Ìgbà tó ti jalè, ara ẹ̀ ò balẹ̀.
Ọkùnrin yẹn lọ sí di owó ìjà rẹ̀.
Na wá. Na wá.
Nínú bedroom ẹ̀ kò rí ẹnu sì yẹn láti lè bèrè bá ìwà owó àbí kò tún lórí ṣọ́ọ̀ṣì lọ sí kankan. Ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ nínú pálọ̀ ló pè mí pé ha ikú bá bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí wà lọ́dọ̀ wà bí sẹ́nu lè bèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní àwọn yóò ṣe kíní kan àbọ̀ jẹ́wọ̀n àbí bí yóò fi àbí bí ikọ̀ bí rẹ̀ wọ́n ní sọ wà lè bí tó gbé náà rù mí. Gbogbo wọn máa fi Ọlọ́run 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 fi ń parọ́.
Ẹ wá ní gbogbo ẹ wá ní gbogbo ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
Wọ́n máa fọlọ́run kóyàn lómi ọbẹ̀ jẹ.
Wọ́n ní sọ̀rọ̀ bí lórí àìdíwọ̀ ẹ̀wọ̀n lọ́ fi dirú kọ́ báyìí. Ó nínú ẹrù rẹ̀ pèsè lórí tí ọmọ tó sọ̀ṣá. Pé ọlọ́pàá wá sásílẹ̀ kó wọn àbọ̀ wọn ọ̀dà tàbí owó èdè tún ọ̀bọ̀ wọn kọ́ báyìí lówó kọ́ báyìí lówó kọ́ báyìí tàjọ ó yẹ.
Àwọn ló tún jí Rolex o.
Ọkẹ́ everybody nínú ilé ó ń bọ̀ wọn ọlọ́pàá yàtọ̀ ní ó bá gbọ́ kájà lè tètè tó bá tó kẹ́kẹ́ bọ́ tí sọ yìí máa ti sọ àti Rolex tó ti di tó fi ọkọ̀ ẹ̀sẹ̀ tí ó ń bọ̀
Kò sí kọ́kọ́.
So lẹ́yìn tó jí $10,000, ó tún wá jí Rolex. Lẹ́yìn ìgbà tí èèyàn gbà ẹ́ sílé, ó jí láago, as if that was not enough, ó tún jí $10,000. Ó kọ́kọ́ jí 10,000 kó tiẹ̀ tó tún jí Rolex. Can you imagine? Fóònù ọwọ́ ẹ̀ yẹn gan sef, bóyá kò ń ṣe pé ó jí ni. Tábà máa bi ifá léèrè nísìnyẹn, rí i pé ó jí fóònù ọwọ́ ẹ̀ yẹn ni. Ring yẹn gan ó jí ni. Gbogbo ìmúra ẹ̀ tó mú gan, a lè jẹ́rìí dé.
Because ẹni tíyàn bá lè ṣe lóore tó ń ja, tó ja irú olè yẹn, kí ló dé? Ṣé wọ́n fi olè jíjà ṣépè fáwọn ọmọ Álímì ni? Àwọn ìran Álímì, wọ́n fi olè jíjà ṣépè fún wọn ni àti irọ́ pípa. Bẹ́ẹ̀ ni èyí ọ̀dẹ̀ tó wọ pọ́pù kínní, this is the Baba Bariga, bí yẹn náà ṣe ń purọ́ kiri nìyẹn. Bó ṣe jáde tó wá ń pretend bíi pé tó bá tiẹ̀ ti pé ó ń pretend bíi pé Kòránì nìkan lòún gbójúlé, ó ń pretend bíi pé Kòránì nìkan lòún gbójúlé. Àṣewèrè tẹ yẹ̀pẹ̀, àṣewèrè ń ṣọṣà, ó ń ṣoògùn àwúre, ó ń tọṣẹ́. Can you imagine? Sunday Adébánjọ ní, "Ìyá mi, ìyá mi, àwa mọ Àlùfùlání ní Ìkòròdú, ó máa ń ṣe come and marriage number 18 419 ní o." Really? No, Alufulani needs to come and clear himself, because if he's not saying anything, it means yes. Let him come and clear himself. He has to come and clear himself. People should not be looking at it pé, "Ah, fracas." No, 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 no. Eléyìí ò kì í ṣe fracas. Eléyìí ò ń ṣe fracas, because tó bá tiẹ̀ jẹ́ fracas ni, tó bá pẹ́ irọ́ ní nǹkan yìí, o need láti wá clear rẹ̀. Alufulani needs to come and clear himself. He needs to come and clear himself. Not for him to come out and come and be telling us, "Ẹ gbé mi débẹ̀, ẹ gbé mi débẹ̀." All those lies no dey work again o. Kò ṣiṣẹ́ mọ́ o. Alufulani, come and clear yourself. Come and clear yourself. Ẹ jẹ́ àwọn agbọ́ lọ.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Ìdí sọ̀rọ̀ ti dá Amẹ́ríkà wọ̀.
Kò tiẹ̀ tún lè dá Amẹ́ríkà mọ́.
À ń gbọ́.
Ẹ jọ, ẹ̀yin fans wa, ṣé tòótọ́ nìyẹn ni wọ́n ní kò lè dé Amẹ́ríkà mọ́? Àwọn yẹn gan máa nice o. Wọ́n ṣe jẹ́ kó padà wá sí Nàìjíríà. Wọ́n bá gba return ticket ẹ̀, kán gba return ticket ẹ̀, kó tiẹ̀ sun ojú títì Amẹ́ríkà for maybe one week, kó sun ojú títì Amẹ́ríkà, káwọn boys yẹn gba kán gba mú, kán ṣe kíní yẹn fún nǹkan tó ń bá ṣe fún nìyẹn. Very stupid people. We don't like somebody pretending to be nice when they are not nice. So we don't like it. We don't like somebody pretending to be nice when they are not nice. We don't want people to be coming out and be telling the politicians, politicians are bad, politicians are not good. But you are worse than the politician. If you are in the, tó bá fi yín sí ipò agbára, ẹ bà ìlú jẹ́ ju politicians lọ. But it will be you that will first come out and be shouting, "Politicians are bad, politicians are bad." Bó ṣe jáde ní ẹ̀ tó wá ń purọ́ mọ́ bàbá Tinubu that Baba Tinubu gave him ₦100,000 to give somebody. Kí ni mo sọ fún yín? Mo ní irọ́, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Nobody is giving him money. Baba Tinubu does not know that he is doing this. Odidi àfà, odidi àfà, ó dẹ̀ máa parọ́ ojúkorojú. Make we dey hear dey go.
Now, ìgbà táwọn ọlọ́pàá dé, òun náà sọ ìyẹn náà kí wọn kí ni tí wọ́n kọ́ ti pè pé bàbàbàbàbàbà ọ̀dẹ lókè wọn lọ bá lè wọn wo lólé bàbá lè ṣe pé ọwọ́ gbogbo ló lọ́wọ́ wíńdò ọwọ́ ẹ̀dùnkẹ́ ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tó bá gàlàyé ọba 10,000 kì í bẹ̀.
Èèpà.
Nínú báàgì Àlùfùlání.
Èèpà.
Ẹ àníwò tó ń ṣe
Ṣẹgbọ́n yẹn? Ṣẹgbọ́n nǹkan yẹn? Ẹ jẹ́ kí n repeat nǹkan tán sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n nígbà tí wọ́n pe ọlọ́pàá, ìpè tọ́lọ́pàá wọlé wá, wọ́n bá bẹ̀rẹ̀ sí search everywhere. Wọ́n wá search bag Alufulani wípé kìṣì ni wọ́n bá £10,000 dollars ń bẹ̀. Can you imagine? Èèyàn tiẹ̀ fẹ́ jalè, tó bá yẹ pé Kotonu ló lọ ń sìn tó lọ jalè is another thing. Ó lọ sí odidi Amẹ́ríkà, ó lọ jalè. Odidi Amẹ́ríkà, ó lọ jalè l'Amẹ́ríkà. Ó lọ Kotonu, ó lọ Ghana, wà lọ Amẹ́ríkà lọ jalè. Ó ti ṣọ́ọ̀jù, ó ní wọbẹ̀ mọ́. Ó tún di the next 10 years kó tó wọbẹ̀. Ẹ yá máa gbọ́ làbárì lọ.
Gbogbo wọn pẹ̀lú kọ́ńtì rẹ̀ máa ní ti tú sí tó rà kí ṣe pé ká máa parọ́ mọ́ yàn torí bí tí ẹ̀dá ọ̀sán ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlùfùfù.
Àlùfùfù, wọ́n ló jalè.
Ẹni sùúrù, wọn máa 10,000 bẹ́ẹ̀. Ṣé àwọn tó wá pé tó ń pè àwọn méjì tó ń fi pè tó
This guy na bad guy.
Tó fẹ́ gbé kúrò ní ẹ̀yẹ nítorí iṣẹ́ tó ti ṣe tó fi pè ká ẹ̀hún àbí báyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kílé kọ̀ọ̀kan báyìí, ó fi jẹ́ kó àwọn ẹlẹ́ni tán, àwọn ẹlẹ́ni tán. Wọ́n ká ìwà wà nígbà tó bá oníṣẹ́ ìṣù ni.
Iṣẹ́ Ṣẹ́rí, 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 ìyẹn dem, that one I mean I no like.
Bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́sùn.
Kí ló máa ń ṣe yín? Kí ló máa ń ṣe yín? Kí ló máa ń ṣe yín?
Onímọ̀lé ni ẹ́, o ò ní business pẹ̀lú bá mi èṣù. Ó wá lọ sí Amẹ́ríkà, ó lọ jalè, ó jí $10,000 with a Rolex. Wọ́n wá mú ẹ, ó wá ń purọ́ pé iṣẹ́ èṣù ni. Kí ló kan, kí ni tiẹ̀ pẹ̀lú èṣù? Kí ló kàn ẹ́ pẹ̀lú èṣù? Ẹ káàbọ̀ sà, Bọ́lá Dúdú Ọ̀ṣun Awórìndé. Kí ni tiẹ̀ kan èṣù? Kí ló kàn ẹ́? Ṣọ́mọ èṣù ni wọ́n ní? Iṣẹ́ èṣù àbí iṣẹ́ Allah àbí àṣetánì àbí mọ̀mọ́dù? Ó ṣe máa jẹ́ iṣẹ́ èṣù. Wetin concern you concern èṣù? Wetin concern you concern èṣù? Kí ni tiẹ̀ àti èṣù? Báwo lẹ ṣe, báwo ló ṣe, wetin concern you with that? Wetin concern you with èṣù? O kì í ṣe oníṣẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ flag wa, ẹjọ́ bá máa tẹ love and like, nǹkan yẹn blink. O kì í ṣe oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe lèṣù ń bá deal, oníṣẹ̀ṣe ni èṣù ń bá ṣe. Whatever èṣù bá fẹ́ ṣe, èṣù ò kí kò sí nǹkan kan tó kan ìwà àti tó bá ní àṣetánì sìn àṣìgbọ́. Èwo lèṣù? Kí ló kàn ẹ́? What's your business with èṣù? Ṣé pé nǹkan tó sọ yẹn, tá bá tún wá rò ó, òun tó láti sọ fún wa pé òun tẹpo sẹ́ṣù ni òbí ọgbàgbà ò fún èṣù lóúnjẹ ló ṣe tiẹ̀ o, ló ṣe tiẹ̀ pa pé okay, you no wan feed me, okay, I go push you, máa ṣe é. Ó tún lè jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ yẹn ni, ẹ jọ̀ọ́, ẹ wá ṣàlàyé. You see this thing, not let am cold o. You must come and explain yourself because it's getting too much. So yesterday somebody come say na so you say 60, as him be 60 years, everything go wey him go bring go be 60, 60, 60. You never clear that one. You say you owe nobody explanation. This one again, we don't want to hear that you owe nobody explanation. You must come and explain. You must come and explain to us what happened. Because we don't want to see you people calling yourself celebrity. You will go abroad, you will be stealing, you will be doing all that, all nonsense. Come online and be acting as if say una be celebrity. See the second one there we carry flat nose like when they just hammer amala for wall. That one they say no they do ọ̀túnmọ̀pọ̀, no they do juju. Òun ò kí ń ṣògùn, wọn ò kí ń ṣògùn ní Ìlọrin, wọn kì í ṣe kíníkan kíníkan. Àṣewèrè tẹyẹpẹ̀. Àṣewèrè ó ń ṣọṣẹ àwúre, ó ń ṣe everything, ó ń ṣògùn. Why, when you are doing things that is favoring you, why are you afraid? Why are you ashamed to come and say it outside? Some of you. Why are you ashamed to come and say it outside? Ẹ̀ ń ṣògùn, there is nothing bad. That is African way. Before Europeans and Arab came to us, we don dey do juju tete. Na our way, na African way. Na African way. Ilẹ̀ ìwé ní olè ni wọ́n náà, òun fẹ́ ní ọkọ ni whatever. Ṣé mi ò tó lọ́kọ ni? Tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ. Ṣé mi ò tó lọ́kọ ni? Wèrè. You don tell I don divorce. Wèrè ni ẹ́. So it's our way. We should not be ashamed of it. When people wey dey call Jesus not they afraid of, not they ashamed of Jesus. People wey dey be Islam not they afraid of their Allah. Why should we be afraid of our traditional way of worshiping, of doing things? Why should we? Una go dey do and hide, hide. Even see all of see we me, I see they come on top of all these our musicians, all these our Nollywood people. We are still coming on top of you people oh. See like that Baba Sunny Ade. When Baba Sunny Ade they start in music, they come. Ẹ wo, ẹ lọ wo gbogbo orin tí Baba Sunny Adé ti kọ nígbà tó ń yọ̀ǹgì. Ìṣẹ̀ṣe, orin àwọn ìṣẹ̀ṣe kọ́ máa kí àwọn oríkì àwọn òrìṣà wa. Kò yẹ ẹ lọ wo àwọn orin wọn. I listen to most of his song. Ẹ lọ wo ti Baba Ebenezer Obey náà. Gbogbo orin wọn when they were coming up, wọ́n máa ń fìbà fún ìṣẹ̀ṣe ni. Àwọn bàbá àwọn irúnmọlẹ̀ wá wá gbé wọn sókè tán. Kí náà ṣe? Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣí church, wọ́n wá gbàgbé nǹkan tó gbé wọn débi tí wọ́n dé. We are still coming for all of you. We are still coming for all of you, torí ẹ pẹ̀lú àwọn tí wọ́n bà orí àwọn youth yẹn jẹ́. We are still coming from all of you because what you did to ìṣẹ̀ṣe is very unfair. Anyway, ẹ bá yẹ ká gbàgbé nǹkan tá à ń sọ. Wọ́n ní àlùfòlá ni o, wọ́n ní ó jí $10,000 àti Rolex. Wọ́n nígbà tí òyìnbó dé wípé kìsì bó ṣe kó owó lórí ibú tiẹ̀ tó wà mo lè jà. Ṣé wọ́n máa ń kó tí wọ́n bá jí nǹkan, tí wọ́n máa ń kó gbogbo ẹ̀ síbi kan náà ni? You no go fit spread am. You no go fit spread am. Mumu, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Get out of ọwọ́ tòun ilé bọ̀dá á kọ́ nígbà wo ni mo wé ṣé bó ń ká lójú yín ni nígbà bá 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 ọ̀rọ̀ sáré pé ó máa ló balẹ̀ ẹjọ́.
Fún.
Ah, ó tún ṣẹjọ́ mbẹ̀.
Lẹ́yìn wọ́n gba lọ́ọ̀yà fún.
Yóò pa.
Ó ti kúrò lọ́dọ̀ ẹni yẹn, ọ̀rọ̀ ti kúrò bẹ́ẹ̀ fáì. Báyìí tí kèsì lórí ọmọ dèdè tiẹ̀ wọ́n lé ẹ̀ ẹ̀ ìmọ̀jọ́ lọ́ọ̀yà ti yọjú, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ gbọ́.
Mi ní parọ́ fún yín, gbà tó lọ sílé ọ̀dọ̀ ayọ́lá tó lọ ọ̀nà kí yorùbá tó múlò rẹ̀ ìyẹn tó bá dé Nàìjíríà lọ́ọ̀yà wá yọjú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bàbá wọn ṣe ń ta mí ni.
Ẹni sùúrù, ẹ ti dà pọ̀ ooo.
Mo wà pẹ̀lú yín.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká yanjú ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ ṣe sùúrù.
Bariga, Baba Bariga is not a Yoruba boy.
Nígbà tí
Baba Bariga is not a Yoruba boy. He's not a Yoruba man. Bariga, according to my finding, is a Yoruba man who is against his own people. No, Baba Bariga is not. He's not. He's a Fulani guy. He's a Fulani guy. He's Alimi descendant. Ìran Alimi ni. Ìran Alimi ò kí ń ṣe Yorùbá náà. Mr. Kunle Olasoju ní Sunny Ade made an album to venerate Ogunlakaye when he was growing up, isn't it? When they were growing up, all of them, even that Shina Peter own, Ade mi ò kí ń really gbọ́ orin wọn. A dẹ̀ mọ̀ pé church person ni, but Sunny Ade àti Ebenezer Obey àti mo máa ń sábà kọ orin máa yẹn dáadáa bí báyìí. Ó ṣẹ̀wọ̀n ní USA kẹ̀. Ah, ẹ má yàn gbàgbé nǹkan tí mò ń sọ. So most àwọn orin yẹn, àwọn olórin yẹn, wọ́n ṣèkà fún ìṣẹ̀ṣe tó pọ̀. Wọ́n ṣe ìkà fún Délé Abíọ́dún. Òun náà máa ń kọrin ìṣẹ̀ṣe. Ó máa ń always, ó máa ń ṣe ìbà fún àwọn ìyá mi Òṣòròǹgà kìnnì kan. But as they start making that money, they just begin to sing nonsense song. They begin to fi ẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn tí wọ́n gbéra wọn, tí wọ́n gbé wọn sókè. It is unfair. Màá wá máa we go see una go must support ìṣẹ̀ṣe by force, torí ìṣẹ̀ṣe ló gbé Sunny Adé àti Ebenezer Obey débi tán dé yẹn. Àwọn irúnmọlẹ̀ wa ni wọ́n tì wọ́n lẹ́yìn títí wọ́n fi débi tán dé yẹn. Nǹkan tó ń ṣe fún ìṣẹ̀ṣe kò ń ṣe nǹkan tó dáa. So ọ̀rọ̀ yìí, ó máa kàn wọ́n, ó máa kàn wọ́n. We are Orlando Owoh. Orlando Owoh was Ìṣẹ̀ṣe man till he rest in peace. Orlando Owoh was Ìṣẹ̀ṣe man. They become born wuruwuru. They are born wuruwuru. They are born wuruwuru. But ọ̀rọ̀ ṣì ń bọ̀, kò tí ì dé, kò tí ì dọ́dọ̀ wọn, ó ṣì ń bọ̀ lọ́dọ̀ wọn. So my brother there wrote there that the guy ó ṣẹ̀wọ̀n ní America. For real? Ló máa lẹ́nu lórí Facebook. Ló máa lẹ́nu lórí Facebook. Alufulani escon US con. Okay now.
Ó lọ court. Ẹ máa sọ̀rọ̀ ẹ̀ kọ̀ọ̀kan, ẹ sọ̀rọ̀ ẹ̀ kọ̀ọ̀kan.
Ó gba lọ́ọ̀yà. Girlfriend ẹ̀ àwọn náà lọ́ pèsè. Èyí gba lọ́ọ̀yà fún nígbà tó ní ṣe ní òun understand bó ṣe dénú kí ni òun bó nǹkan ló mú àbí yẹn ni ó fi síbẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣé ìyàwó náà tó náà rọ́pò tuntun tó ń bọ̀ lọ́dún òun tó dẹ̀ ti dá Amẹ́ríkà tó sì máa dọ́dún ẹ̀ tó ti náà jọ sọ pé ó ti ṣe lórí aago ọgbà lọ́ọ̀yà fún lọ́ọ̀yà ń bá sọ pé kí ẹ̀tọ́ náà ti sí wálẹ̀ òun àti ọmọbìnrin yìí ti ṣe ti lọ kí èèyàn. Ọdún kúrò lọ́dọ̀ àwọn àwọn àti fún ọ̀rọ̀ sì tutù lẹ́ o, ibẹ̀ lọ Rolex tún mí.
Wọ́n tún jọ lọ kí ọmọbìnrin yẹn mú àlìfù.
Ó mú lọ kí yàn alájí ti dé o, ní ọ̀kìnì kan o, kìnì kan kìnì kan o, Rolex miss. Báwo Rolex ṣe miss ni pé ó ní ó fi sọ́wọ́, wọ́n ní kó fi sọ́wọ́ ìyàwó kọ̀ọ̀kan bá kan ó fi yí. Kó dẹ̀ filẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kó lọ́rọ̀ sọ, ó tún lè fi sọ́wọ́ o. Ó dẹ̀ filẹ̀ padà, everybody nípa pé iṣẹ́ ṣe kíní kan o, wọ́n lọ tọ́lọ́ wá gòtì.
Alufulani, ayé rẹ̀ rèé lóde.
Bàbá ọdẹ lè yẹ bá gbọ́ lọ́wọ́ ẹ̀. Ìka aláàjì agbóni lápò yìí, wọ́n pe lọ́pẹ̀ òun fún yìí ikọ̀ ọkọ̀ bá kan. Ọ̀rọ̀ nípa mi sọ pé báwo ni ṣe wá wù àbáyé. Òun ní àpò máa lè fọ́dá wọ̀ this kind of things o. Níbi gbọ́ mi sọ bí òtọ́ láàrin àwọn méjèèjì. Aláàjì máa gbólẹ̀ padà, aláàjì kèrò Nàìjíríà. Lọ́ọ̀yà lọ sọ pé ẹni tí padà o. Wọ́n sẹ́ni lẹ́tà sí Nàìjíríà kìíní, wọ́n pa jẹ́jẹ́ pé kò gbọdọ̀ dá Amẹ́ríkà mọ̀. Ìwọ ọkọ lọ́mọ wàhálì yẹn, òun náà tó bá ra lẹ̀ pé ṣé bí ọ̀ṣọ́ wọ́n wá ní wọn tó bá ra lẹ̀ síbi ọ̀ṣọ́ ló sọ̀rọ̀, ó ní nǹkan tó wà ní ọlọ́run oníwọ̀n tó máa lọ yọ kúrò sọ̀dà kí ní ìjẹun tó máa ń bọ̀ láti.
Ẹni tó sọ̀rọ̀ yìí pé ẹni tó sọ̀rọ̀ ò sọ pé ó lọ prison o. Ẹni tó sọ̀rọ̀ ní, ẹ yẹ ká gbé sẹ́yìn. Ẹni tó sọ̀rọ̀ ní kò mi ò gbọ́ bí tó ti sọ pé ó lọ sí prison o.
Ó yẹ kí ilẹ̀ padà, everybody nígbà pé iṣẹ́ ṣe kí ní mọ̀ wọ́n lọ tọ́lọ́ wá gòtì. Tàbí wá Àwọn aago tí alájí múlẹ̀ kọ́kọ́ fílẹ̀ yẹn gba ọlọ́tún tó tún múlẹ̀ bí orí lọ́wọ́ bò gbàtọ́ ọdẹ lè yẹ bàgọ́ lọ́wọ́ ẹ̀. Ìka alájí aago ní lápò yìí wọ́n pe lọ́pẹ̀ fún yìí ikọ̀ ọkọ̀ bá kan ọ̀rọ̀ ní gbọ́dọ̀ ṣe mo sọ pé
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá yẹn ni máa yí ṣe é ti oníṣẹ̀ṣe, ó ti lè jí nǹkan kan lọ́dọ̀ oníṣẹ̀ṣe kan tí àwọn yẹn wá nǹkan yẹn tí wọn ò rí, wọ́n wá fi bú, wọ́n wá gégùn fún. Kò yẹ yín? Wọ́n wá gégùn fún ẹni tí ó jí nǹkan yẹn wípé, ah, ọ máa klepto kiri ni gbogbo ìgbésí ayé, ibikíbi tó bá ti dé báyìí, ọ máa klepto kiri ni. Nǹkan yẹn wá mo sọ, anywhere tó bá ti dé, tó bá rí nǹkan tí ó like, instead of maybe just admiring and going, á fẹ́ jí ní ṣá. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ babaláwo lòun ti jalè. Bóyá ó jí obì ní ó jí obì jẹ lóko babaláwo ní àmọ́ tòró possible, because the way tó ṣe dúró wípé ọdún ìṣẹ̀ṣe yẹn ò ní ṣe é ṣe ní Ìlọrin, ẹ rí i pé something is paining him, something is paining him. Ó jí 10,000, atẹ́gùn ò tí ì fẹ́ sí yẹn, wọ́n tún mú ẹ lọ kíyàn, ó tún jí aago. Àkílódé? Èpè ní, èpè ní, èpè ní. Sunday Adébánjọ ní ìyá mi, wọ́n ti Àlùkùránì mọ́ prison kan tó gbà sílẹ̀ ní ìgbà yẹn o. Eh? Kleptomaniac escon, wow, kleptomaniac escon. Bàbá wa Dọ̀tun Adébọ̀, ẹ káàbọ̀ sà. Kleptomaniac escon, orúkọ súnà ẹnìyẹn, Àlùfọ̀lání.
Wọ́n máa lè fọ́dà wọ̀ this kind of things o níbi gbọ́dọ̀ sórí ọ̀tọ̀ láàrin àwọn méjèèjì. Alájí máa gbólẹ̀ padà, alájí dèrò Nàìjíríà. Lọ́ọ̀yà lọ sọ pé ẹni tí padà o, wọ́n send lẹ́tà sí Nàìjíríà kínní, wọ́n bá jẹ́jẹ́ pé kò gbọdọ̀ dá Amẹ́ríkà mọ̀. Ìwọ ọkọ lọ́mọ Buhari yẹn, òun náà tó bá ra lẹ̀ pé ṣé tó so wọ́n wá ní wọn tó bá ra lẹ̀ síbẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ní nǹkan tó wà ní ọdún àwọn oníwọ̀n tó máa lọ yọ kúrò sọ̀rọ̀ kìíní ìjẹun tó máa ń pọ̀ àti ní all the time. Pẹ̀lú sọ̀sọ̀ ìyẹn tí mo omi mò ń pè sórí sùkí ní wọn láti lọ́tọ́ kìnìún kan ti sọ̀sọ̀ kú sọ lórí sẹ́jọ́ so àwọn tó wà kìnìún kan Saheed, àwọn tó ṣe kìnìún kan pè wọ́n bá ìpín wọ́n ṣe kìnìún yẹn mi ò bí àwọn ṣe sùn wọn ni àtìgbà èmi wọ́n ń pè pé wọ́n sọ pé ókè nǹkan.
Ẹ̀fà, ẹ má bínú, ṣé mi àti yín jọ sọ̀rọ̀ rí pé kẹ́ wá sọ ọ̀rọ̀ yìí níta?
Tábà jọ sọ̀rọ̀ rí, tábà jọ sọ̀rọ̀ pé pè mí o, wọ́n sọ wípé àfàṣà yìí o máa pè lálẹ́ yìí o, máa sọ nǹkan báyìí o, àbí máa ṣe nǹkan báyìí, gbogbo ohun tí bá wáyé ayé mi kì í máa rí.
Mi ò
Bí mo bá yìí tó pé adájú mo fẹ́ pé o, mo fẹ́ sọ ọkọ̀ báyìí pàṣẹ àbí mo parọ́ mọ́ ni àbí báwo ló pé ìjẹ́ ìwé sọ yẹn.
Tó bá jẹ́ pé mo mọ bàbá yìí rí pé ẹ wá sọ̀rọ̀ àbí mi ò mọ̀ wọ́n rí.
Ó ga o.
Sẹ́ni mo mọ̀ wọ́n rí pé àwọn ọba jẹ mí yá o, mi ò pè wọ́n kọ́ wá sọ.
Somebody husband na thief o.
Mi ì dẹ̀ bá wọn sọ̀rọ̀ tó jẹ́ bá.
Somebody husband o.
Jí wọn ní aago Rolex àbí kílẹ̀ pé náà?
Ìyá bó ṣe gbọ́ sí wọn mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ tó tún fẹ́ sọ sọ́dà gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ lórí sẹ́jọ̀ sọ ọ̀kan lọ́mọ wà lórí aago mi sọ̀rọ̀ wà lórí sẹ́jọ̀ sọ iṣẹ́ tó ń gba ọmọ kìí tẹ̀lé àṣẹ́mẹ́ntì tẹ̀lé ẹ̀ tó bá wù
The truth ṣóòótọ́ ni.
Yà ẹni kọ́ ti bọ̀ tiẹ̀.
Admin Muhad, ẹ bá mi gbé jáde.
Àbí o. Ẹ jẹ́ ká ka comment àwọn èèyàn wa. Wọ́n ní wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàbọ̀, wọ́n kàn káàkiri Ìlọrin ni with their fake foreign religion ni. Jobless people, jobless people gidi ni wọ́n o. Ẹ jọ, ibo ni Àlùfùlání ti ń ṣiṣẹ́? Ibo ló ti ń ṣiṣẹ́? He has no, kò níṣẹ́. Ìjọ kan ń ṣe show, bí ẹni yẹn ṣe wọlé, bó ṣe sórí show ẹ̀, bó ṣe ní wípé ẹni yẹn máa fún àwọn ní, I think, six plots of land. Wọ́n dẹ̀ lóhun náà ń talẹ̀. So mo wá ń wò ó, mo wá ń wonder pé, okay, you are selling land, this person that you are calling his name is also selling land. You cannot give your own land out, and òun pe ẹni yẹn pé kó pé òun kó sí lápò that he should give you six plots of land. Mo kàn wọ́n ní pé 419 yẹn máa yìí kò possible ni kí n máa ta gàrí nsìn, ìwọ náà ń ta gàrí, wàá máa sọ pé kí n wá gbé gàrí tèmi, kí n gbé kí n fún àwọn tí wọ́n wà lórí platform ẹ̀. Kí ni gàrí tiẹ̀ ń ṣe? Ṣé gàrí tiẹ̀ ò kan tó ni? Ẹ ti mọ̀ pé 419 ni. Anybody tó bá dẹ̀ ti lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè lẹ́ni yẹn, ó lè ẹni yẹn máa jalè, ó máa jalè. You sell land, I sell land. I'm the one to come and give you my own land to give to your fans. So make sense to anybody? He's a kleptomaniac.
Alifulani sí pé kí lórúkọ Alifulani, sóòótọ́ ló jí wọn lágbo, ló jí wọn $10,000 l'Amẹ́ríkà?
Just simple question. Wọ́n ní ká bí Àlùfùlání pé ṣé tòótọ́ ló jalè tó jí $10,000, tó dẹ̀ tún jí aago ní Amẹ́ríkà?
Wọ́n ní ká bí ẹ́. So please come and explain yourself. Come and explain yourself. Tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni, why tó ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé nǹkan tá nàbì kọ́ ẹ nìyẹn? Ṣé nǹkan tó kọ́ ẹ nìyẹn? Tó jẹ́ bá ti ṣòṣì tán lẹ́ máa sọ pé àfijà nábì kan ní bí wèrè yìí náà ṣe sọ nìyẹn. Èyí wèrè yìí ó ń sọ, kí ló tiẹ̀ sọ lánàá yẹn? Ó ní èwo ló kàn ẹ́? Ṣé wọ́n làáfàá mi ni? Ẹ̀ fi mí lẹ̀ fọlọ́run mi náà. Kí ló dé tẹ̀yìn ò fi other people lẹ̀ fọlọ́run tiwọn? Ibi tẹ́sí máa mọ̀ ẹ̀kọ́ rí burúkú báwọn people yìí jà nìyẹn. Ọláyíwọlá kédán ẹ̀ ń tayẹ ẹrú Lárúbáwá. Kí ló dé tẹ̀yìn ò fi other people lẹ̀ fọlọ́run wọn? The matter reach your side now, you dey say, "Leave me for my God. You are not the one to judge me. You are not my God." Why do you not leave other people for God to judge? Kí ló dé tẹ́ fi èèyàn lẹ̀ fáwọn kí fọlọ́run wọn, kọ́lọ́run wọn máa judge wọn? Nǹkan kékeré tí guy yẹn sọ ní àná yẹn, evidence ní court. Audio ta play lánàá yẹn, nǹkan tẹ́ gbọ́ tí èyí tó pèrè ní bàbá Bàrígà tó sọ yẹn, evidence ní court. So you o lè sọ fún àwọn èèyàn pé kán fi ẹ́lẹ̀ kọ́lọ́run, kí Ọlọ́run kó judge ẹ̀. Tí wọ́n bá ń ṣògùn, kán fi ẹ́lẹ̀ kọ́lọ́run judge ẹ̀. Kí ló dé tí wo ò fi other people lẹ̀ kọ́lọ́run judge wọn? Ọbọ̀ Ìlọrin, kí ló dé tí o ò fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀ kí Ọlọ́run judge wọn? Ẹ máa sọ rubbish talk yìí pé ẹ àwọn oníṣẹ̀ṣe yẹn, ẹ wọ́n sí lọ́hùn, èèyàn ni wọ́n ń sìn. Gbogbo àwọn Ògún yẹn, èèyàn ni wọ́n. Àwọn Ọ̀ṣun, èèyàn ni wọ́n. Fídíò tó ń circulate ń sí ibi tí ẹ ti ń like ẹ ń forí dólẹ̀ fún ẹrú yín tẹ́ ń pè ní Emir Ìlọrin, ọmọ ẹrú tẹ́ ń pè ní Emir Ìlọrin. Ẹ rí bí ẹ ṣe ń venerate ẹ bí pé Ọlọ́run lẹ̀ ń kí. Ẹ dẹ̀ máa parọ́ pé ẹ̀yin ò kí ń sin èèyàn. Kí náà ń pè tẹ́ ń ṣe yẹn nílọrin? Tí ọkùnrin kùnrin á máa fi ẹpọ̀n tó ti rọ, á máa fi ẹpọ̀n tó ti rọ wọ́lẹ̀ lọ́ máa kí èèyàn bíi tiwọn. Some of them gan sef, wọ́n old ju ọ̀dẹ̀ tó pẹ̀rẹ̀ ní Emir Ìlọrin yẹn. Ẹ wá arrest èmi ò, èmi ò jí sọ̀rọ̀ yín. Ẹ kì í ṣe Yorùbá. Tó bá pé Yorùbá ni yín ni, tó bá pé ọba Yorùbá kan ni, mo lè má sọ̀rọ̀ tó yìí. But wípé ẹ kì í ṣe Yorùbá yẹn, wípé Fúlàní ọmọ Álímì níyìn yẹn, ẹ wá fẹ́ máa ẹ fẹ́ máa bùgá lórí ilẹ̀ Yorùbá yẹn, lèmi ṣe máa sọ̀rọ̀ sí yín anyhow. Èyí tèmi ń sọ tí mò ń sọ, mọ́ pé anyhow ni, I know, but mò ń sọ sí yín because ẹ kì í ṣe Yorùbá, which that means to say ẹ kì í ṣe èèyàn. You understand? Ẹ kì í ṣe Yorùbá, ẹrú wa ni yín. Èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀ anyhow ẹrú ni. Na so the thing just be. Na so the thing just be. Tí ó bá pẹ́ lórí burúkú ni yín, àwọn baba ńlá yín, wọ́n mú Àfọ̀njá, wọ́n gé lọ́rùn, wọ́n sun òkú ẹ̀. Wọ́n mú ìsí Ládẹrin, ààrẹ òtùpìtàn porúkọ àwọn mẹ́rin yẹn tẹ pa, tẹ gé lórí. Wọ́n ní láàfin àwọn èyí jọ̀tì emir yẹn, wọ́n ní ibi tẹ́ ti máa ń lùlù gangan yẹn, wọ́n níbẹ̀ lọ ẹ forí Àfọ̀njá sí. Yẹ ẹ ti fún wa ní mental problem o. So this one that we are talking, bí èmi ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti fẹ́ mi ní mental problem. So mi ò mọ nǹkan tí mò ń sọ mọ́. Ẹ ti borí àwọn èèyàn jẹ́, ẹ gé orí àwọn alágbára alágbára ilẹ̀ Yorùbá. Ẹ ṣe I'm sorry, ẹ ṣe ẹ tiẹ̀ tún wá, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní hùwà ọmọlúwàbí. Ẹ tún wá ń bùgẹ́, tún wá máa sọ fún wa pé ẹnìkan tí a fi ṣeré ní emir wa ẹnì nílẹ̀ Yorùbá. Ẹ tún wá halẹ̀ mọ́ wa lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe irú atrocity burúkú yẹn. Ẹ ṣe irú atrocity burúkú, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ gé wọn ní ọrùn, ẹ dẹ̀ sun, ẹ sun wọn, ẹ sun wọn, ẹ gé wọn lọ́rùn, ẹ pa wọ́n pakúpa. No wonder tí some of you will come and say, Ògún ó kúkú, ó kú ikú oró ni, gbogbo àwọn èèyàn yẹn, àwọn alágbára yẹn kúkú oró ni. Ṣé ti rí? Èmi ti ra ìwé My Life, mo ti rà á. Ṣé ti rí? Mo dẹ̀ ti kà á débi kan, mo ti kà á débi tí bàbá yìí, Sir Ahmadu Bello, tó fi sọ pé Ìlọrin is Yorùbá land. Ẹ̀yin wá wọ Yorùbá land, ẹ fẹ́ wá gba Yorùbá land lọ́wọ́ wa. Ẹ wá believe pé we supposed to be talking to you ọmọlúwàbí lì. Kò sí ọ̀tọ̀ máa bá yín sọ̀rọ̀ ọmọlúwàbí lì. Kò ní dá fún emir yín yẹn. Àwọn ìran ẹ̀, bàbá ẹ̀, grandfather ẹ̀ àbí nǹkan kan, àwọn ni wọ́n pa àwọn grandfathers tiwa. Àwa ọmọ Àfọ̀njá, àwa ìran Àfọ̀njá, we are now out, we are now out láti kọ ojú ìjà sí yín. We are now out láti kọ ojú ìjà sí yín, a dẹ̀ máa pa yín ni. Ẹ̀yin lẹ́wọ́, ẹ jẹ́ kí n sọ secret yìí fún yín. Àwọn people yìí ni wọ́n wọ group grandson. You might not believe me, but this is the truth. Àwọn ni wọ́n fi grandson síbi tí grandson wà yẹn. Mo dẹ̀ ní voice note tí máa fi back it up. Àwọn people yìí ni wọ́n fi grandson síbi tó wà yẹn. Àwọn ni wọ́n wọ group yẹn tí wọ́n ń tì sí lẹ́nu kó máa pariwo chemical this, kó máa pariwo chemical that. Àwọn people yìí ni. Most of the people in that group, Muslims ni wọ́n. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀ tí ò kì í ṣe Muslim àbí tó ń kàn wá free minded. Ẹ bèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé àwọn Muslim náà pọ̀ jù ní group yẹn jù. Wọ́n dẹ̀ ní kákọ̀ sọ yẹ pé nǹkan tí group Muslim yẹn bá ti sọ, òun ni guy yẹn máa ṣe. Àwọn ni wọ́n lọ fọ́lé Sunday Igboho láti tì mọ́ guy yẹn. Wọ́n dẹ̀ ń plan láti tún lọ fọ́ ilé Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn atrocity táwọn ọmọ Ìlọrin yẹn, táwọn ọmọ Álímì ti fà nílẹ̀ Yorùbá yẹn, atrocity wọn kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré. We go cut una, we go slice una blockers, we go slice am, we go slice am. Ẹ̀yin kìíní jàtijàti yìí, tí yóò bá ń ṣe pé àrífín, ẹ pa àwọn olórí wa bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ ṣe ń lẹ́nu láti máa sọ fún wa pé ẹ̀yin ò fi ẹ̀mí àyín ṣeré. Àwọn ọmọ yẹn máa jáde, wọn máa bú àwọn ọba wa. Ṣé àwa la fa àwọn ọba wa ṣeré? Àwa la fi àwọn ọba tiwa ṣeré? Ẹ gbàya àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Ìlọrin, tó jẹ́ indigenous, ẹ gbàya àwọn yẹn ò lè sọ̀rọ̀. Àwọn yẹn tún support yín indirectly. Ẹ̀rù ń bà, ẹ ti kó wọn láyà jẹ, ẹ̀rù ń bà wọn, wọn lè sọ̀rọ̀. Àwọn yẹn ti gbàgbé pé mi ò lè wá kú, ò lè jogun, wọn ò lè jogun bàbẹ́ ẹ̀. Àwa máa sọ pé torí pé àwọn kan ti gbalẹ̀ tẹ́lẹ̀, so ẹ̀yin náà fẹ́ wá gba tí. Níbo ni ilẹ̀ yẹn wà nílẹ̀ Yorùbá? Níbo ni ilẹ̀ yẹn wà nílẹ̀ Yorùbá? Bí Ìlọrin ṣe tóbi tó yẹn, ẹ wá believe pé a gbọ́dọ̀ fún yín Ìlọrin ní kẹ́ gbà kẹ́ máa lọ. Bí Ìlọrin ṣe tóbi tó yẹn, that kind big land, I will just dash una. Kò ń ṣe plot ilẹ̀ kan, kò ń ṣe plot ilẹ̀ méjì o, kò ń ṣe plot ilẹ̀ kan, kò ń ṣe plot ilẹ̀ méjì o. Ní ọ̀dẹ̀ kan máa jáde tó máa sọ pé ẹ àti ìgbà táyé ti dáyé ni àwọn èèyàn ti ń jagun, tọ́mọ́lẹ̀ ti jagun, tó bá ti gbà tó di tiwọn nìyẹn. Níbo? Níbo? Tó bá jẹ́ yẹn ni tẹ́yìn bá fi pé ẹ ti gbà, ó ti di tiyín, àwa a fẹ́ gbà padà, a fẹ́ gbà padà. So ẹni tó bá dẹ̀ win this time ni kó gbà. Kẹ gbọ́ idiot the other àfà, kẹ gbọ́ bí yẹn ṣe ń ṣoògùn kiri, ó ń ṣoògùn kiri ayé.
Orí mi ti yí sẹ́yìn ọ̀nà náà ń gbọ́ o. Ló
Ẹ ló wà pẹ̀lú yín, wà pẹ̀lú mo gbọ́ yín.
Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Òun ni pé ọkùnrin yìí ṣàlàyé pé Alhaji Ahmed ó ṣàlàyé wípé ẹ bá wọn gbé, pé ẹ gbé iyẹ̀pẹ̀ jáde, ẹ tẹ̀ ẹ́, n tó ń pè ní iyẹ̀pẹ̀ rèé, pé ẹ tẹ iyẹ̀pẹ̀.
Àbá àtàyè.
Ìbéèrè mo béèrè omi ní pé
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa, pé wọ́n tó bá mi máa tẹ̀ fún yín.
Ok, mo ń bọ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ ń tẹ iyẹ̀pẹ̀.
Ṣé wọ́n tó bá mi máa tẹ̀ yín, máa tẹ̀ yín wọ́n yẹ̀pẹ̀ mo
Bàbá ń Bàrígà nìyẹn o.
Ok, very good. Ẹ máa ń tẹ iyẹ̀pẹ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ok, ẹ ṣe sùúrù.
Mo ń tẹ dáadáa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ máa ń sọ, mo ń sọ fún yín ni.
Mo ò jiyàn, ẹ máa ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Olóhùn tẹ ẹ̀kọ́ dáadáa.
Ẹ dẹ̀ tó ṣe pé ẹ máa ń ṣe oògùn, ṣé oògùn bà àbógun jẹ̀dí?
Bàbá wa sọ́dọ̀ mi tó bá jẹ́ pàǹjò.
Ẹ ṣe sùúrù, ẹ má dà pọ̀, ẹ má dà pọ̀.
Lórí ibú, ó ń dà
Ẹ má dà pọ̀, ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kó dà pọ̀. Tá a bá sọ̀rọ̀ pé oògùn ibà, oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn kọ́ là ń sọ. Ṣé tí ọba wa bá yín pé ọjà wo ta, ẹ má ṣoògùn fún?
Ẹni tí yóò bá wá sọ́dọ̀ mi tó bá ní ọjà wo ta, ṣé ń gbọ́ mi yé? Tí bá tó bá ní ọjà wo ta, màá tó bá jẹ́ pé ọṣẹ ẹ̀kọ́kọ́ kàbá ní kọ́kọ́ lọ gbọ́ ọṣẹ.
Màá bu lọ́sẹ̀, màá ṣe ìtajà fún tí ó dẹ̀bi àkàrà mi.
Ẹ máa ń ṣe ìtajà fún èèyàn.
Tó jẹ́ ìjọba kò fún àgbẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá dìde kó wá bẹ̀rẹ̀ kó wá kọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
A ní ẹ ṣe sùúrù, ìbéèrè mò ń béèrè. Ẹ máa Ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Guilty conscience.
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Ògùn owó ni mi ṣiṣẹ́.
Mi ò jiyàn àfọ̀rọ̀ gbowó, ọṣẹ ìtajà, ọṣẹ àwúrẹ́.
Ìtajà, àbátajà kò lóye, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láyè kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ lè ti ṣàlàyé fún wa pé ìṣọṣẹ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀? Bàbá Bàrígà.
Lónìí yẹn, kò tó lónìí yẹn, ẹ tó ìgbàlá náà wù mí lẹ̀.
Ah.
Ṣe gbọ́ wèrè?
Ẹ bá mi pé ń ṣe.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ìyẹn ní kí ni Quran sọ nípa kó máa tẹ ẹ̀pẹ̀, kó máa tọṣẹ, kó máa ṣògùn? Ó ní kán fi òun àti Ọlọ́run múlẹ̀. Jẹ́rìí pé lórí burúkú ni gáà yẹn. Ó tún bí, ó ní ṣé òun làáfà ẹ̀ ni Saheed Shittu ìsàfà tó máa fẹ́ máa sọ ibi tí òun máa rìn sí àbí irú nǹkan tóun máa ṣe. The same people that are saying wípé a gbọ́dọ̀ bòrìṣà. Ṣe ti pé lórí burúkú ni wọ́n? Ṣe ti rí pé kò ń ṣe ẹ̀sìn wọn yẹn ni ẹ̀sìn Islam yẹn ni wọ́n ń jà fún? Ṣe ti rí pé ilẹ̀ ni wọ́n fẹ́ gbà? So tóun bá mọ̀ pé kí wọ́n fi òun lẹ̀ pẹ̀lú Ọlọ́run òun, kò ṣe fi other people lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. Wọ́n bá tẹ̀ sọ pé màálù làwọn fẹ́ máa bọ, àbí maybe òkúta làwọn fẹ́ bọ, maybe iyẹ̀pẹ̀ làwọn fẹ́ bọ, maybe igi làwọn fẹ́ bọ, kò ṣe fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. Tí wọ́n bá pe ejò lọ́lọ́run wọn, kò ṣe fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. But ẹgbọ́n sì tó ń sọ fún èèyàn míì pé fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run mi, èmi pẹ̀lú Ọlọ́run mi nìyẹn kàn. Ṣe ti rábòsí? Ṣe rí pé ó yẹ kí bàbá yẹn kú sẹ́wọ̀n? Ṣe rí pé ó yẹ kí gbogbo àwọn tó ń sọ pé àwọn máa pa iná Adẹ́bọrẹ́, ṣe rí pé ó yẹ kó máa arrest, kó máa fi wọ́n sẹ́wọ̀n? Ṣe rí pé ó yẹ kí Mufti Ìwó kó ti wà lẹ́wọ̀n, kán ti arrest ẹ̀ kó ti wà lẹ́wọ̀n? Gbogbo àwọn sheikhs yẹn, ṣe rí pé ó ti yẹ kán wà lẹ́wọ̀n? Jackman, ṣe rí pé ó yẹ kó ti kú sẹ́wọ̀n? Ṣe rí pé lórí burúkú ni gbogbo wọn? A máa gbọ́.
Ẹ máa ń ṣe ìtajà fẹ́yàn.
Tó jẹ́ ìjọba kò fún àgbẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá dìde kó wá bẹ̀rẹ̀ kó wá kọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
A ní ẹ ṣe sùúrù, ìbéèrè mò ń béèrè. Ẹ máa Ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Olóòní, olóòní. Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Ògùn owó ni mi ṣiṣẹ́.
Mi ò jiyàn àfọ̀rọ̀ gbowó, ọṣẹ ìtajà, ọṣẹ àwúrẹ́.
Ìtajà, àbátajà kò lóye, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láyè kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ lè ti ṣàlàyé fún wa pé ìṣọṣẹ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀? Bàbá Bàrígà.
Lónìí yẹn, kò tó lónìí yẹn, ẹ tó ìgbàlá náà wù mí lẹ̀.
Ah.
Ẹni tó bá pè ẹ bá mi pé ṣé ẹni yìí òkú tó pè mí ni mo.
Bàbá Bàrígà, èsì yẹn gbọ́dọ̀ fún wa o. Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o. Ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀?
Kò dáwọ́ bí ìṣàpẹ́ nígbà òbí náà wọ́n fà àjọpá yóò ní ojú tí Islam fi mo ti bọ́ sí àwọn ànábì Ọlọ́run kan.
Ṣé gbọ́?
Wọ́n mọ dáadáa.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ gbọ́ o.
Òun fi jọ àwọn ànábì kan.
Ẹ ṣe sùúrù o. Bàbá Bàrígà, ẹ ṣe sùúrù.
Mo máa ń ṣe ọṣẹ, mo máa ń ṣe ọṣẹ ayé, mo máa ń ṣe ọṣẹ ìtajà.
Ìtajà.
Ẹ tó bá dìde kó máa bọ̀.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo tún fẹ́ béèrè béèrè lẹ́ẹ̀kan sí. Ojú wo ni Islam fi wo ká máa yẹsẹ́ wò? Bàbá Bàrígà, ẹ má jà ságídí, ẹni mi ìdẹ̀fẹ́ kó darí o. Mo máa béèrè béèrè lọ́wọ́, mo gbọ́dọ̀ béèrè béèrè lọ́wọ́ yín. Islam, ojú wo ni Islam fi wo ká máa tẹ́ yẹpẹ̀, ká máa yẹsẹ́ wò? Àná ojú wo ni Islam fi wo? Là ń béèrè lọ́wọ́ yín. Ojú wo ni Islam fi wo? Ojú wo ni Islam fi wo ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Kùránì sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa yẹsẹ́ wò? Gbogbo ẹ̀yẹ̀ yẹn gbọ́ o.
Ṣẹgbọ́n tó yà ọkùnrin yìí pè mí pé ó dà pé orí mi ò pé, orí mi ti yí. Sẹ́yìn ọ̀nà náà ń gbọ́ o.
Gbogbo ẹ̀ lágbó.
Ṣe máa rí pé mo try.
You know be small thing, you try well well.
Tí n bá
You try well well. Ṣé ti gbọ́ àwọn wèrè? Ṣé ti gbọ́ bàbá Bàrígà? Ṣé ti gbọ́ bàbá Bàrígà? We are still on this case o. We are still on this case. We will come and talk more again tomorrow. Ṣé ti gbọ́? Àwọn alábòsí, àwọn onímùnàfìkì. Ṣé ti gbọ́ wọn? The Alo King. What are you talking about? That his head is not correct. His head is correct more than them. It is them that put him into that situation. It is them that even taught him how to show video and audio house. It is them that told him that people that are doing juju will go to hellfire. So why do you expect him not to accuse them? Why do you expect them to accuse wọn? Nǹkan tó ti fi sórí ẹ̀ yẹn láti ilé kéwú wípé ẹlẹ́bọ is evil, and now they are doing the ẹbọ. Do you understand? Now they are doing the ẹbọ. So he will be surprised. He will be surprised. So he has to attack them. We will help them loud it. Do you understand? So nǹkan tá a fi wá wọ̀nyí nìyẹn o. Ẹ dẹ̀ ti gbọ́ story yẹn, kò gùn jù, kò dẹ̀ short jù. Do you understand? But a ti wá mọ̀ ń sìn pé klepto àti ex-con òun ni Alufulani, according to what they brought to Saheed Shittu's platform. You understand? Pé ó lè ní Alufulani o, ó jalè lamẹ́ríkà, ó jí $10,000 àti aago kan, wípé kójú ẹ̀ má tí ì rí nǹkan ni, kójú ẹ̀ má tí ì rí nǹkan ni. Tó bá dẹ̀ fẹ́ràn ara ẹ̀, we think you should go back. Tó bá jẹ́ pé ó ti jí obì kan lóko lóko ni, àbó ti lọ gé gbé iṣu oníṣu ni, you should go there. You should go there and apologize so that wọ́n á lè yọ nǹkan yẹn tó wọ́n máa fi ń ṣèyàn, wọ́n máa fi ń ṣèyàn. Báwo ni o lọ sí Amẹ́ríkà, ibi tán ti ń pọ́n ilé, wàá dẹ̀ fi olè lọ bá ara ẹ jẹ́? No, it's not normal. It's not normal. Kò lọ. And èyí bàbá Bàrígà yẹn, ó yẹ kí yẹn náà wá túbá, because kò lè máa purọ́ fáwa bíi pé ànábì òun nìkan lòún gbójúlé, kó dẹ̀ máa ta ọṣẹ, kó dẹ̀ máa tẹ yẹ̀pẹ̀. Gbogbo wa la mọ̀ pé ìmọ̀ ìtẹ̀yẹ̀pẹ̀, ìmọ̀ Ifá ni, Ifá ni Ọ̀rúnmìlà ni Ọlọ́run fi rán, ìmọ̀ Ifá ni. Kò yé yín? So ìwọ ń tẹ yẹ̀pẹ̀ nínú ilé ẹ, wàá dẹ̀ máa purọ́ pé kí Ọlọ́run ó ṣépè fún rẹ ni. Tó bá ti ń sọ pé Ọlọ́run pa iná adẹ́bọ, you are cursing yourself. You are cursing yourself ni. Òun ṣẹbọ, ó dẹ̀ ní kí Ọlọ́run bá tẹ́lẹ́bọ jẹ́. Definitely òun sọ pé kọ́lọ́run bá gbèsè ayé ẹ jẹ́ ni. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Yes, so Mr. Adebanjo, that is why we are doing this show. We want him to come out and because we don't believe. We don't believe anyway. We don't believe. So if he tó bá fẹ́ ṣe dá, kó jáde, kó wá defend rẹ̀, torí wọ́n ní olè ní, wọ́n ló lè ní. So àwọn ò tí ì fẹ́ believe, but tí kò bá jáde láti wá defend rẹ̀, then we will believe. We will begin to believe that he's a thief. And when we start to believe, we begin to insult him the more. We begin to insult him the more. So he must defend himself. He must defend himself. So ẹ ṣé, ẹ̀yin èèyàn.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.